السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Naam, ní ìtẹ̀síwájú lórí tírà wa eléyìí tí a fi ń ṣe ìbáraẹnisọ̀rọ̀, yàní ìránra ẹni létí lórí tírà wa tí a pè orúkọ rẹ̀ ní Durusul Lugha al-Arabiyya, níbi tí a dúró sí ní gbẹ̀yìn ní episode 5, òun náà ni pé a sọ̀rọ̀ lórí alḥurufu alqamariya walḥurufu shamsiya. So a ṣàlàyé ẹ̀ fúnra wa, a dẹ̀ ka gbogbo àwọn nǹkan tó wà lọ́ndà topic yìí fún wa, a sọ ìtumọ̀ rẹ̀. So a sọ fún wa pé àwọn yìí tí wọ́n ń pè ní alḥurufu alqamariya, látara pé tá a bá ti sọ alifu alam papọ̀ mọ́ wọn tán, ìyẹn pípé rẹ̀ yóò máa ṣe déédéé bí a ṣe ń pe alqamaru náà nígbà tí a bá ti sọ alifu alam yẹn sára tiẹ̀ náà tán. Bákan náà, ó náà ní ashamsiya. A sọ fún wa pé the same in tó ṣẹlẹ̀ yẹn náà ni ó ṣẹlẹ̀ sí àwọn tiẹ̀ náà. Òun náà ni pé tá a bá ti irú tá nísìnyí bá ṣe ń wò á rí bí wọ́n ṣe line up àwọn alifa yẹn, àwọn aráàfin yẹn. So irú tá yẹn ń sìn, á rí pé òun ló bẹ̀rẹ̀ atajir ayọ̀. So ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo bí tá a bá ti rí tá à ń sìn, tálífù aláàmù yẹn bá ti wà ń bẹ̀, bóyá máa sound náà níbi ashams ata asha ata ashams atajir. So ìtumọ̀ rẹ̀ náà ni pé alifu aláàmù, alifu yẹn àbí láàmù tó wà lára alifu aláàmù yẹn ń kọ́ o, kò ní sound jáde ní ara rẹ̀. So ìyẹn ó jẹ́ ibi tí a dúró sí ní ìjẹ́jọ́. So àtún ní bùkátà sí àti máa repeat ìtumọ̀ àwọn ohun tá a kà yẹn mọ́. Náà ẹ wá jí ká wo temrin, wọ́n fẹ́ fún wa ní ìyẹrẹ ni wò kó tó di pé a tún máa tẹ̀síwájú. A ní iqra al-kalmat al-atiya waktubha mura'iyan qawaida nutqi al-huruf al-qamariyya wa ash-shamsiyya. Wọ́n ní kí a ṣe kí ni o, kí a kọ àwọn kẹ́límà tí ń bọ̀ wá, word tó ń bọ̀ wáyìí, a kà á tún wá kọ lẹ́ni tí ó sọ àwọn ìdájọ́ tí a ṣe kí ni tí a kà tán sìn. Ìyẹn ni pé àlàyé tá a ṣe tán yẹn a sọ fúnra wa. So ẹ wá jẹ́ kí a jọ kà á kó tó di pé a kú ń bẹ̀. Àwọn kan á ní inú tá a bá wo òkè nínú tá a kọ, a rí i pé bá lẹ́yìn alif, bá ni ó kàn. Tá a bá wá wo aráàfin tó wà ń bí, a rí i pé bá ló wà ń bẹ̀, pé albaitu, the house, albaitu, ilé náà. Tá a bá wo dal, so eléyìí tó bá rọrùn fún wa kí a kọ́ jáde, ká wá lọ wò wọ́n sáwọn òrùfù yẹn, àbá tá a bá ní tíra yẹn ká gbé yẹ̀wò dáadáa. Tá a bá wo ibi adik, adik, a rí i pé pípé tiẹ̀ yàtọ̀ sí albait. Níbi albait, láàmù yẹn sound; níbi adik, láàmù yẹn ò sound. Bákan náà, almudarrisu, albabu, atalibu, asukaru, adaftaru, alakh, alakh, arrasul, arrasul, alwajh, alwajh, face náà pè bẹ́ẹ̀, face yẹn, alwajh, asadiq, ọ̀rẹ́. Tayib, kí a tó máa lọ, ẹ má bínú, níbi line two yẹn, kí a gbìyànjú láti sọ àwọn ìtumọ̀ kọ̀ọ̀kan. Al-akh, brother, ọmọ ìyá náà ń pè bẹ́ẹ̀, ọmọ ìyá yẹn lọ́kùnrin. Ar-rasul, messenger ní a fi máa ń pè ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní pé kí ni? Rasulullah, òjíṣẹ́ ọlọ́run ọba. Alwajih, òun náà ní face. As-sadiq, ọ̀rẹ́, friend. Al-Qur'an, ànídìí túmọ̀ yẹn, àwa náà ti mọ̀. As-salat, ànídìí yẹn náà ti mọ̀. Al-Ka'batu, sanídìí yẹn? Ànídìí rẹ̀, ilé ọlọ́run ọba, àwa náà ti mọ̀ bẹ̀. Ar-ra'su, orí, head, orí òun là ń pè báyẹn, ar-ra'su. Al-isba', al-isba', ìyẹn là ń pè ní ọmọ ìka. Al-isba', ọmọ ìka. As-sabun, as-sabun, tọ́mání al-isba', Ọmọ ìka ẹyọ kan tó bá ti wá pọ̀, á wà ní al-asabi', al-asabi'. Bọ̀tí ibẹ̀ yẹn kọ́ là ń lọ, bọ̀tí ń tán pè ní al-isba' òun náà ni ọmọ ìka. Bákan náà, as-sabun, ọṣẹ. As-sabun, ọṣẹ. As-sabun, ọṣẹ. Az-zahru la az-zafru, az-zufru, az-zufru, èékánná. Az-zufru, èékánná. Az-zufru, èékánná. Alfajru, òwò náà lámọ̀ yẹn, aláfẹ́ lọ kírun alfajari. Alfajru, táìmù yẹn ọ̀nà àgbà lágbà lérò bẹ́ẹ̀, ìgbà tí òòrùn alfajari yẹn ni pé rẹ́súrẹ́sú yẹn tó bá jáde, rẹ́súrẹ́sú yẹn gangan là ń pè ní alfajru. So but dábàá wo bí wọ́n ṣe tó ń bíbà yẹn, wọ́n fi tó ní táìmù ìrun tá a máa ń kí. Azuhuru, òní tá a máa ń kí ní ìgbà tí òòrùn bá ti yẹ̀ ní sánmà ní ọ̀sán. So kìí ṣe aago 2, ó lè bọ́ sí aago 2 tó bá wọ Ọlọ́run ọba bẹ̀, kìí ṣe pé n ta fix sí aago 2. So bákan náà, al-asru, òun náà ni ìrun ìgbà tí ìbòji tó bá ti ń ṣe déédéé ẹni yẹn, so ti ń sìn tó bá ti ń ṣe déédéé nǹkan tá a gbé kalẹ̀. So al-maghribu, òun náà nígbà tó òrùn bá wọ̀. Al-isha, òun náà ni ìrun ta ó ní táìmù alẹ́, ìrun alẹ́ tí à ń kí yẹn. So eléyìí òun náà ní ṣókí ni tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ní kí a mẹ́nubà yẹn. Àyẹn ni pé tá a fẹ́ mẹ́nubà ní àárín níbi tá a máa lọ lé ní, òun náà ni adarsu rọ́ọ̀bẹ̀. Adarsu rọ́ọ̀bẹ̀, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin nínú tírà yìí. Ẹ jẹ́ ká máa wo ohun tí wọ́n fẹ́ kọ́ wa ń bíbà yìí. Eléyìí ọ̀nà méjì ni ó pín sí. Àkọ́kọ́ kọ́ aláwọ̀kọ́ òun níbi tí wọ́n kọ alifu sí ẹ̀, that is part one nìyẹn. Òun náà ni albaitu filbaiti, albaitu filbaiti, albaitu filbaiti. Ẹ wo wájú rẹ̀, almasjidu filmasjidi, almasjidu filmasjidi. Ẹ wò sàlẹ̀, almaktabu ala almaktabi, almaktabu ala almaktabi. Ẹ wo wájú tiẹ̀ náà, asẹ̀ríru ala sẹ̀ríri, asẹ̀ríru ala sẹ̀ríri. Tayyib. Tí a bá wo àwọn kíní, a máa ń pè ní aráàfin la máa ń pè lọ́dọ̀ tiwa, a máa ń pè ní huruful jar. Ẹni pé nínú èdè Lárúbáwá, ó ní kẹ́límà fi, gbólóhùn fi tẹ̀ ń wò yẹn tó wọlé tọ̀ albaitu. Sàmọ̀pá àti kọ́ albaitu tẹ́lẹ̀, àti kọ́ almasjidu, àti kọ́ almaktabu, tébù, àdẹ̀tí kọ́ asẹ̀ríru, bed. Tọ́yì, tí a bá sọ pé fi, in, nínú àbí ní inú, ala, on, lórí, tó ti ń sìn. Àwọn ní almaktabu ala, ok, albaitu, the house, filbaiti, in the house. Albaitu, ilé náà, filbaiti, nínú ilé náà. Almasjidu, the mosque, filmasjidi, in the mosque. So eléyìí a ti fẹ́ mọ fi style mọ kọ́ mọ, ìyẹn ni pé mọ sọ ọ̀rọ̀ Lárúbáwá, sọ èdè Lárúbáwá nìyẹn o. Almasjidu, the mosque, filmasjidi, in the mosque. Almaktabu, the table, ala almaktabi, on the table. Almaktabu, the table, ala almaktabi, on the table. Aseriru, the bed, ala seriri, on the bed. Aseriru, bẹ́ẹ̀dì náà, ala seriri, lórí bẹ́ẹ̀dì náà. So ṣe àti understand báyẹn sìn? So ìtumọ̀ tí a fẹ́ kọ́ yín bí báyìí gangan náà fẹ́ jẹ́ àti ẹ̀kọ́, òun náà ni pé tí ẹ bá ti ráwọn aráàfin tá a sọ yẹn, ó máa ń fún orúkọ ní kẹsìrọ̀ ni. Orúkọ tó bá ti wà níwájú rẹ̀, lẹ́yìn ìgbà tá a bá ti ráràfin yẹn tán, orúkọ tó bá ti lè tẹ̀lé o, Yóò gba kẹsìrọ̀ ní. Gẹ́gẹ́ bá ṣe rí albaitu, ẹni pé dómọ̀ ló gbà tẹ́lẹ̀ bọ̀ǹgbà tó wọ́n kọ̀ yìí tó wà wájú rẹ̀ tí wọ́n ní fìlì báyìí, kí ló gbà? Kẹsìrọ̀. Almasjidu, masalasi, filmasjidi, ó gba kẹsìrọ̀. Almaktabu ala almaktabi, ó gba kẹsìrọ̀. Asẹ̀ríru ala sẹ̀ríri, ó gba kẹsìrọ̀. So eléyìí ni part one. Part two rẹ̀ tó jẹ́ bá, ìyẹn pé part b, ẹ jẹ́ n sọ báyẹn, b rẹ̀ tó jẹ́ bá, òun náà ní kí ni àwọn questions tán béèrè yìí, questions and answer, àwọn ìbéèrè àtàwọn ìdáhùn tó tẹ̀lé. Wọ́n ní aina Muhammadun, aina Muhammadun. Tó bá ní aina, where, where. Aina Muhammadun, aina Muhammadun, where is Muhammad? Níbo ni Muhammad wà? Aina Muhammadun, where is Muhammad? Níbo ni Muhammad wà? Huwa fil ghurfati, he is in the room. Eh? So tán bá ní al-ghurfatu, yàrá, òun là ń pè ní báyẹn. Huwa fil ghurfati, ó wà ní inú yàrá. Aina Muhammadun, lẹ́ẹ̀kan sí, níbo ni Muhammadu wà? Huwa fil ghurfati, ó wà ní inú yàrá. Wa aina Yasirun, nísàlẹ̀ tí Muhammad, eh? And where is Yasir? Wa aina Yasirun, àti pé níbo ni Yasir wà? Huwa fil hammami, eh? Huwa fil hammami, he is inside the bathroom. Ó wà ní inú ilé ìwẹ̀, ó wà ní inú ilé ìwẹ̀. Wa aina Aminatu? Níbo wà ní Amina wà? Aminatu, níbo ló wà? Níbo ni Amina wà? Wà ní hiya fil matbakhi. A wà sọ pé she is inside the kitchen. Eh? She is inside the kitchen. Ó wà ní inú ilé ìdáná. Ẹ bá wò ńgbà tá a bá ní tá a ní he, ó jẹ́ huwa, she ó jẹ́ hiya. Aina alkitab? Where is the book? Níbo ni ìwé náà wà? Huwa ala almaktabi, is on the table, is on the table. Ó wà lórí table. Ó wà lórí kíni o? Ó wà lórí table. Wa aina sa'a? And where is the clock? Aago, níbo ni aago náà wà? Hiya ala sarir, ó wà lórí bẹ́ẹ̀dì. Wa aina sa'a? Níbo wá ní aago náà wà? Hiya ala sarir, ó wà lórí bẹ́ẹ̀dì. Almatbakhu, a rí wọ́n kọ picture tí wọ́n yà yẹn, wọ́n kọ nǹkan kan sí nísàlẹ̀ pé almatbakhu. Tá a bá ti wò dáadáa, a rí pé kitchen níbẹ̀ yẹn, so òun là ń pè ní almatbakhu. So a dẹ̀ ti sọ ìtumọ̀ yẹn náà fún wa. Bákan náà, tamarin, ẹ jẹ́ ká tún wo, ká tún yẹra wa wò díẹ̀ ká tó tún máa lọ. Wọ́n ní ajib anil as'ilatil atiya. Wọ́n ní ẹ dá àwọn questions tó ń bọ̀ wá. Aina alkitab? Aina alkitab? Where is the book? A wá sọ pé huwa ala almaktabi, ó wà lórí tébù. Aina Muhammadun? Where is Muhammad? A sọ pé huwa fil ghurfati. Aina sa'a? Níbo ni aago náà wà? A ní hiya ala sariri. Aina Yasirun? Níbo ni Yasiru wà? A ní huwa fil hammami. Aina Aminatu? Níbo ni Amina wà? A sọ pé hiya fil matubakhi, ó wà ní ilé ìdáná. Ẹ wá wo number 6. A ní Aminatu fil ghurfa? Ǹjẹ́ nínú yàrá ni Amina wà ní? A wà ní là, rárá o, hiya fil matubakhi, inú ilé ìdáná ló wà. Àyásírù fil matubakhi? Ṣé inú ilé ìdáná ni Yásírù wà ní? A wà ní là. So a máa forúkọ tó bá wù wá síbẹ̀, a dẹ̀ lè lo ohun tó wà nínú ẹ̀kọ́ yẹn gangan, so láti lè fi bá a mú bóyá tẹ̀lé ohun tá a kọ́ yẹn lọ tó ti yẹn sìn. Àyásírù fil matbakh? Ǹjẹ́ Yásírù wà ní ilé ìdáná ni? So a ní là, rárá o. A wà sọ ibi tó wà nínú tí a kà sí òkè. A ní huwa Fi ibi tó wà nínú taka lókè. Àní man fil ghurfati, ta ló wà nínú yàrá? Àwa ní Muhammadu fil ghurfati. Àbí ńgbà ẹ jẹ́ ká wo tòkè, àní ayasirun fil matbakh, àní ya, àní la, huwa fil hammami. Àwa ní aina Muhammadu, man fil ghurfa, ta ló wà nínú yàrá? Àní Muhammadu huwa fil ghurfati. Tọ́ba ní wà man fil hammam, and who is inside the bathroom, talent tó wà ní inú ilé ìwẹ̀ náà? A wá sọ pé kí ni o? Yasirun huwa fil hammam. Àní madha ala al maktab, kí ló wà lórí tébù? A wà ní pé kí ni o? N tó bá wà ń bẹ̀ ń ta ka alkitab ala al maktabi àbí alqalamu ala al maktabi. Madha ala sarir, kí ló wà lórí bẹ́ẹ̀dì? Asaatu ala sarir. A dárúkọ nǹkan yẹn, a wà fi ala sarir sí ní iwájú. Bákan náà, ẹjẹ́ àtúnwọ̀n tó tún wà ń sàlẹ̀ rẹ̀ tí wọ́n tún jẹ́ ká tán tún fẹ́ jẹ́ ká tún yẹ̀ yẹn náà wò ká tó lọ. A ní ikra waktub ma'a dabti awakhiril kalimat. Ẹ kà á kẹsì kọ́ kẹ wá wọ àwọn ìgbẹ̀yìn yìí, ó yẹ jájọ mọ́ wọ. Al madrasatu, torí pé kò sí fi ń bẹ̀. Ẹ wá ní fil madrasati, fil baiti, nítorí pé fi ti wà ń bẹ̀. Al baitu, nítorí pé kò sí ń bẹ̀. Algurufatu, torí pé kò sí ń bẹ̀. Alhamamu, torí pé kò sí ń bẹ̀. Filmatubakhi, torí pé ó wà ń bẹ̀. Almaktabu, kò sí ń bẹ̀. Alalmaktabi, ó wà ń bẹ̀. So ti ń sìn àlá, ó wà níbi kíni ó wà ń bẹ̀. Níta àgbàlérò pẹ̀ kò sí ń bẹ̀ ni pé kò sí ní tí ó lè fún ní kẹsìrọ̀ ń bẹ̀. Èyí tá àgbàlérò pẹ̀lú wà ń bẹ̀ náà ni pé tẹ bá ti rí àlá àbí fi yẹn ń bẹ̀, ó ti wà ń bẹ̀ nìyẹn. Alalkurusiyyi, lórí ṣíà, lórí àga. Asẹ́ríìrù, alaliktabi, lórí tébù. Filmasjidi, nínú mọ́sálásí. Tọ́yì, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Wọ́n ní ikra waktub, kákàn ká ilé ká sì kọ́ lásán ni, kò nídìí pa àwọn nǹkan kan bẹ̀. At-talibu fil jami'ati, the student is inside the university. The student is inside the university. Ọmọ akẹ́kọ̀ọ́ náà wà nílé ẹ̀kọ́ gíga. Ọmọ akẹ́kọ̀ọ́ náà wà ń bo ilé ẹ̀kọ́ gíga. Ar-rajulu fil masjidi, the man is inside the mosque. Arákùnrin náà wà nù mọ́sálásí. Aina tajir, where is the trader? Níbo ni olùṣòwò náà wà? Huwa fi dukan, he is inside the shop. Ó wà nínú ilé ìtajà rẹ̀. Alqalamu ala al-maktabi, the pen is on the table. Gègé náà ó wà lórí àga àkọ̀wé náà. Aina Zainab, where is Zainab? Níbo ni Zainab wà? Hiya fil gurfati, she is inside the room. Aina alwaraq, where is the paper? Àbí ká pè ní leaf. So ti yẹn sìn, huwa ala al-maktabi, ó wà lórí tébù. Aina al-mudarris, where is the teacher? Huwa fil fasli, he is inside the class. Ó wà ní inú yàrá ìkẹ́kọ̀ọ́. Aina al-mudarrisu, níbo ni olùkọ́ náà wà? Huwa fil fasli, ó wà nínú kíláàsì. Aina Yasir, níbo ni Yasir wà? Huwa fil mirhad, huwa fil mirhad. Wọ́n dá pè ní mirhad, òun ni toilet, ilé ìyàgbẹ́. Aina Yasir, níbo ni Yasir wà? Huwa fil mirhad, ó wà ní ilé ìyàgbẹ́. Ashamsu wal qamaru fi samaa. Ashamsu, oòrùn àti òṣùpá o, fi sàmà, á wà ní sánmà. Man fil fasli, ta ló wà nínú kíláàsì? A wà sọ ẹni tó wà ń bẹ àti ẹ̀ nídìí náà, á kàn ní ká kàn ká lásán ni. So ti ń sìn ayọ̀. So ẹ wá jẹ́ ká tún wo ohun tó fẹ́ jẹ́ ká kọ́ ń bí, òun náà ní method tá a mọ́ fi ń pè àwọn orúkọ àwọn èèyàn kọ̀ọ̀kan tí ń bọ̀ wáyé. So ti ń sìn, ẹ jẹ́ ká wò bá àwọn orúkọ èèyàn lọ́kùnrin ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún tá a kọ́kọ́ rí, àwọn èyí tó jẹ́ tóbìnrin ló wà lẹ́gbẹ̀ẹ́ òsì. So ti ń sìn, ẹ wá jẹ́ ká wò báyìí fẹ́ pè wọ́n. Muhammadun, Khalidun, Hamidun, Yasirun, Ammarun, Sa'idun, Aliyun, Abbasun. Lẹ́ẹ̀kan sí: Muhammadun, Khalidun, Hamidun, Yasirun, Ammarun, Sa'idun, Aliyun, Abbasun. Ẹ wá jẹ́ ká lọ síbi tàwọn obìnrin. Aminatu, Aminatu, ẹ compare rẹ̀ sí Muhammadun, don tu don, Aminatu, Muhammadun. Ẹ jẹ́ ká wò sálẹ̀. Zainabu, ẹ compare sí Khalidun. Ẹ wò Fatimatu, ẹ compare sí Hamidun. Mariamu, ẹ compare rẹ̀ sí Yasirun. Aishatu, ẹ compare rẹ̀ sí Ammarun. Khadijatu, ẹ compare rẹ̀ sí Sa'idun. Sọfiyatu, ẹ compare rẹ̀ sí Aliyun. Ruqayyatu, ẹ compare rẹ̀ sí Abbasun. So tá a bá compare àwọn orúkọ yìí síra wọn, a rí pé àwọn èyí tó jẹ́ tọkùnrin yẹn, dómọtẹ́nì, dómọ méjì ló wà ń bẹ̀. Àwọn eléyìí tó wá jẹ́ tóbìnrin, ó gba ẹyọ kọ̀ọ̀kan. So lajarom, ẹ kò sí issue ń bẹ̀ nípa pé ara àwọn okùn àwọn orúkọ ọkùnrin míì náà tó máa ṣe kí ni o, ta ní dómọ ẹyọ kan tí ò ní lè gba méjì tó ti ń sìn. So ó sì lè já wá sára tóbìnrin náà bọ̀, ó kéré, kì í sábà sí ń bẹ̀. Èyí tó pọ̀ jù ń bi tóbìnrin ni pé dómọ ẹyọ kan náà ni ó máa ń wà ń bẹ̀. Wallahu a'lam. Last ibi tí a kàn ra mẹ́nubà kó tó di pé a máa lọ, òun náà ni pé wọ́n ní pé kí ni o, iqra waktub ma'a dabti awakhiril kalimat. Ẹ̀kọ́ ẹ̀ka àbí ẹ̀ka ẹ̀kọ́ jàre pẹ̀lú kẹ́ wọ́ ìgbẹ̀yìn rẹ̀. Ẹ wá jẹ́ àjọwọ́ hamidun don tàbá ti wọn tá a kọ́ sẹ́yìn sìn sábà tó wá sọ pé Zainabon, àkọ́ yẹn báyẹn bó láṣẹ sòun tiẹ̀ Zainabu, Aminatu, àníní tóun kò lọ, Ammarun, àníní Amaru, Sa'idun, tayyib, Fatimatu, àníní tóun, Mariamu, àníní mun, Aliyun, Khalidun, Abbasun, Aishatu, Muhammadun, Sọfiyatu, Khadijatu. So eléyìí òun náà ni ibi tí a dúró sí. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kí olóyìí tí a tún gbọ́ lé nínú kó ló ń sábàbí dáadáa fún wa láyé àtijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Kí a jọ nítorí Ọlọ́run Ọba kí a bá wa ṣe mọ̀rọ́jà àyè yìí dáadáa, so láti lè láǹfààní àti lè máa bá wa ká lọ àti lè máa ṣe ìtẹ̀síwájú lórí eléyìí tí a ń ṣe yìí náà, kí Ọlọ́run Ọba kó ló ń sábàbí dáadáa fún wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.